Bihablillahi jami'an wala tafarraqu. Ọlọ́run bá lè kí ọlọ́pàá wá láṣẹ pé gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí pátá, a gbọ́dọ̀ gbìyànjú ká ṣera wa lọ́kàn, ká ṣera wa lóṣùṣù ọwọ̀, torí pé tá a bá wà papọ̀ níbẹ̀ lágbára wa wà. Tá a bá pínra wa yẹ́lẹyẹ̀lẹ, Ọlọ́run ọba sọ wípé tadhhaba rihukum, Ọlọ́run ní fatafshalu wa tadhhaba rihukum. Bẹ́ẹ̀ bá ti pínra yín yẹ́lẹyẹ̀lẹ, agbára tó wà lọ́wọ́ yín ó sọnù, ẹ sì pòfo, ẹ mófo, ẹ ní rí nǹkan rẹ̀ mú délé. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti ṣera yín lọ́kan, nínú ìṣera ẹni lọ́kan, al-ittihadu quwwa, inú ẹ̀ lágbára wà, inú ẹ̀ làṣeyọrí wà, inú ẹ̀ lórí eré wà. Ọlọ́run bá àlekè ọlá ó wá ń sọ fáànàbì wípé tẹ́ ẹ bá fẹ́ ṣera yín lọ́kan, tẹ́ ẹ fi rí ìjọkan yẹn ṣe dáadáa, hablullah òun ni ká ẹ mójútó. Náà ni pé kí lọ́lọ́run bá àlekè ọlá sọ, bí gbogbo wa bá gbà pa máa tẹ̀láṣẹ Ọlọ́run bó ṣe wà ní alukur'an, ọ̀kan láàjẹ́ àníra wa lọ́tọ̀ọ̀tọ̀. Bí gbogbo wa bá gbà pé níta nàbí fún wa láàmú tẹ̀lé, ọ̀kan láàjẹ́ àníra wa sọ́tọ̀ọ̀tọ̀.